Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀yin àgbà ló ní awẹ́ òbí kan àjẹjẹ tán àjẹdọ́yọ̀ tí kì í kú sí tó bá nàkà kan wàá jẹ́ títí da December. Mọ́mí Esther, mò ń gbọ̀nà, mo máa pọ́n ilé gẹ́gẹ́ bí mo ṣe ń ṣe òun owó mi lánàá méjì jẹ́ tán, ṣùgbọ́n màá tún gba tèmi. Àwa la rówó ìyábùnà.
Gbanigbani tí gbogbo ayé yìí ń sáyá, alápá rọ́bìrọ́bì, alápá làkúnlàsà, balọ́nlé má kó lé, alọ́sájò má kó lájò, òwí lé ṣe bẹ́ẹ̀ lé, òwí lájò ṣe bẹ́ẹ̀ lájò. Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, Ọlọ́run ìyanu tí ọba tí mo gbójúlé, Ọlọ́run tí mo fẹ̀yìntì, ọba tó jẹ́jẹ́ wí àtegbò lọ, Ọlọ́run tó ń gbénu wúndí aṣọ lájò, ọba tó ń gbénu adélébọ̀ ṣògo, ọ̀rọ̀ gbénu ọmọ ènìyàn fọ́hun ayọ̀, apá ńlá tó labọ́ ayé já, àrẹ̀mọ lóde ọ̀run, aládé láyé, aládé lọ́run, bàbá tòótọ́, bàbá títí lálẹ́, àmọ̀nà wa tòótọ́, àríran jùlọ lọ, ògbé níjà kẹrù obo níjà, ẹ̀kọ́ ọkọ fáráyè, àfíjú ọba tó máa ń gbàdọ̀bálẹ̀ gbogbo àwọn ọba. Ọlọ́run tí gbogbo ayé ìfaratì tí ò faratì nǹkankan, agbógun mi má gbin, ajagun ṣẹ́gun má fi tìbọn ṣe, àríìró àlá, ọba tí gbogbo ayé ń wárí fún, Ọlọ́run gbàǹgbà, Ọlọ́run kìrìbìtì, Ọlọ́run fẹ̀rẹ̀gẹ̀jẹ̀, Ọlọ́run gbàràgàjà, Ọlọ́run gbòrògbòjò, Ọlọ́run gbọ̀rọ̀gànjọ̀, Ọlọ́run kàjàkájọ, ipá nínú ipá, ògo nínú ògo, ọgbọ́n nínú ọgbọ́n, ìmọ̀ nínú ìmọ̀, ọ̀rọ̀ nínú ọ̀rọ̀, ọ̀rọ̀ tí ń pín ọ̀rọ̀ mì, àrọ̀mọ̀tájì, ìmọ́lẹ̀ nínú ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ láàrin òkùnkùn ayé yìí, onípá jùlọ, ológo jùlọ, alágbára jùlọ, ọlọ́gbọ́n jùlọ, onímọ̀ jùlọ, olóye jùlọ, aláàánú jùlọ, olóore ọ̀fẹ́ jùlọ, Ọlọ́run Abrahamu, Ọlọ́run Isaki, Ọlọ́run Jacob, Ọlọ́run Israẹli, Ọlọ́run àgbáyé, ọba àwọn orílẹ̀-èdè, King of Kings, Lord of Lords, Shekinah Glory, Rose of Sharon, Jehovah, Jehovah Jireh, Jehovah Nissi, Jehovah Rapha, Jehovah Shammah, Jehovah Tabikum, Jehovah Saba, Ẹ̀ṣọ̀dá. Lórí kábíyèsí His Imperial Majesty Ọba Babátúndé Adéyẹyè Ògúnwùsì, a ṣe yín lọ́ba, a yìn yín lógo tó rẹwà pẹ̀lú wọn, ẹ̀ fi wọ́n sílẹ̀. A dúpẹ́ lórí ọgbọ́n ọ̀run tẹ́ ẹ fún wọn láti gbé bíbà yìí kalẹ̀. Ọlọ́run gba ọpẹ́ wa. Lórí gbogbo ènìyàn tó wà lábẹ́ ohùn mi àti His Excellency gómìnà náà, a dúpẹ́ torí wípé ẹ má àwọn èèyàn wà láyé, ẹ mú gbogbo wa wà láàyè, ẹ̀já kúkú àjọkú, ẹ̀já kúkú àwọ̀kú. A dúpẹ́ lórí ìpínlẹ̀ Ọ̀ṣun, a dúpẹ́ lórí Nàìjíríà lápapọ̀. Ọlọ́run gbọ́ pé àtìyìn wa, wá dáríjì wá, yà wá sí mímọ́. Ọlọ́run ibi báyìí, a pe orúkọ ẹ síbẹ̀, Olúwa sọ ọ́ dìyanu láti ìlà oòrùn, ìwọ̀ oòrùn, gúúsù àti àríwá, kí gbogbo ènìyàn máa wá síbí tọ̀rọ̀tọ̀rọ̀. Ológo dídán ṣe bẹ́ẹ̀. Ọlọ́run múnú wa dùn. Lord, we just thank you, we worship you, we adore you, we say there is none like you. Accept our thanksgiving in the name of Jesus Christ. We thank you most especially concerning His Imperial Majesty Ọba Babatunde Adeyeye Ogunwusi. We thank you for the wisdom you gave him to put up this edifice. We thank you for everyone under my voice concerning all the things you have done in our lives, the ones you are doing right now, the glorious and amazing ones you are going to do in the future. We say, be thou glorified in the name of Jesus Christ. Thank you concerning Osun State, concerning Nigeria. As we are here, what we want you to do is to take perfect control of everything that will be done here. Jehovah, do so in the name of Jesus Christ. And as you are listening to me under my voice, the words of your mouth, the meditation of your heart, let it be acceptable in the sight of your Creator. To him alone that can do exceedingly abundantly above all you can ever ask or think, according to the power that is working in you, let that power work wonders in the name of Jesus Christ. As you have come to facilitate with His Imperial Majesty, all your good desires have been granted in the name of Jesus Christ. Ọlọ́run, nítorí pé àwa ń bí tún Nàìjíríà ṣe, Olúwa gba orílẹ̀-èdè wa kọjá, Olúwa ṣe ìyanu tọ́rọ̀ ajé wa ṣe, Ọlọ́run fi wá lọ́kàn balẹ̀ ṣe ìyanu, á sì máa yàn án. Lájíǹde olóòótọ́, jẹ́ ká bẹ ìjọba, má jẹ́ àfàyè wa bọ̀run wa jẹ́. Ògo ní forúkọ mímọ́ rẹ̀, Jésù Kristi Olúwa wa.
Thank you very much. And I saw another name here, XYZ, former Deputy Governor of Osun State and former Defense Minister. Is she here?
Agelessly beautiful and abundantly talented. Put your hands together for Erelu Olushola Obada. Are you here? Mama, where are you? Thank you very much. If you are there for coming, I welcome you. For all our special guests, okay. Another special guest is, like I recognize all the royal fathers here, and I don't want to be too special, but because he's my friend, and you can't take that away from me. His Royal Majesty, Ọba Saheed Elegushi.
Àwẹ̀ yìí.
Ẹ fún wọn space, ẹ fún wọn space, ẹ fún wọn space, ẹ fún wọn space. Ẹ torí ẹ máa wọlé látàárọ̀. Mo sọ pé ẹ fún wọn ní space.
Wọ́n ní kẹ́ ẹ sún mẹ́yìn.
Nígbà tí mo sọ pé ó ti tó báyẹn. Nígbà tí mo sọ sí pé ẹ sún sẹ́yìn, nígbà tí mo sọ sí ẹ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.